Ẹ̀yin èèyàn wa, lórí awuyewuye tó wà níta tá à ń sọ lọ́wọ́, Ààrẹ Almaroof ti jáde padà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Ààrẹ Almaroof lórí ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa sọ pé Ààrẹ Almaroof náà nípa tó kónú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n Yorùbá sọ wípé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣe ré. Ẹ jẹ́ ká farabalẹ̀ kẹ́ wá gbọ́ ohun tí Ààrẹ Almaroof fẹ́ sọ lénìí, torí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé àá ẹni tí tá a bá yọ tẹ̀gàn kúrò ńbẹ̀, tá a bá tún fi tẹ̀gàn sí, ọ̀pọ̀ ló wà nínú nǹkan tó sọ. Ṣùgbọ́n màá rọ̀ wá pé ẹ jẹ́ ká wo fọ́nrán ìdílẹ̀ kẹ́ ẹ tó decide, kẹ́ ẹ tó judge ẹ, torí ẹ tẹ́ bá gbọ́ apá kan, tẹ́ ẹ bá gbọ́ apá tó kù, tẹ́ ẹ bá wá lọ ń comment, mi ò lérò pé ó dáa tó. Wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan pàápàá lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho nígbà tí wọ́n lọ sí ààfin. Ọ̀rọ̀ tí wọ́n bá olóyè Sunday Igboho sọ nígbà tí kó tó di pé olóyè Sunday Igboho lọ sí ààfin àti lẹ́yìn tó olóyè Sunday Igboho tún lọ sí ààfin ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n sọ àwọn àlàyé kan lórí ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ṣé mọ̀ pé Ààrẹ Almaroof tí à ń sọ yìí, wọ́n dàbí ilẹ̀kùn ni tó ń ṣí sílé tó ṣí síta. Àwọn rí ọ̀tún, wọ́n rí òsì. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ àwọn àlàyé tí wọ́n fẹ́ sọ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́.
Mo kí gbogbo ẹ̀yin gbọ́rọ̀gbọ́rọ̀, mo kí gbogbo ẹ̀yin alágbọ́yé, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ sódì kejì náà, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀dí, kódà mo kí ẹni mọ̀kan tó ń pè láṣẹ ẹ̀dí, àtọ̀ tí ò tí ì dọmọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wáyé, àtúntún kiri alẹ̀ torí gbogbo abá ṣe wà yìí, àtọ̀ ló ń bá wa gbé. Ní àsìkò yìí, ọ̀rọ̀ ìjà kọ́ o, ọ̀rọ̀ ìtàn níwọ̀nba ni, ọ̀rọ̀ ebú kọ́. Wọ́n kọ́ mi ní ilé ọgbọ́n, mo dàgbà sí inú òye. Àwọn òbí tó kọ́ mi, wọ́n kọ́ mi gidi gan. Àwọn òbí tó kọ́ mi nílẹ̀ Yorùbá, wọn ò kọ́ mi ní ẹ̀wà burúkú. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bí wọ́n ṣe ń rí yàn fín. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bọ́ ṣe ń rí baálẹ̀ fín. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bọ́ ṣe ń bú ọba. Mo á fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ gbáko tí kẹ́ jókòó, kẹ́ fi popcorn sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní pápápá. Mi ò ní fẹ́ kó pẹ́ jù, nítorí tó bá pẹ́ jù, olúwẹ̀ kéèyàn má lọ sì sọ nínú ọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ. Mo wá fi àsìkò yìí, mo kí gbogbo ẹ̀yin pèdèpèdè nílẹ̀ kóòtù òjire. Mo kọ́ ọmọdé, mo kágbàlagbà gẹ́gẹ́ bí mo sọ. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Àkọ́kọ́ ẹni tí mo máa kọ́kọ́ kí, mo kí bàbá mi ìtàn Yorùbá Lájí Abbas. Mo kí wọn púpọ̀ gan-an. Mo kí Lájí Abbas. Mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ ti dá sọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì. Mo káwọn pèdèpèdè tó jẹ́ bí brọ́dà wa náà, bàbá wa Ṣokotí, mo tún kí ẹ̀yin náà torí mi ní bu yín, torí ọ̀rọ̀ ti lọ. Àmọ́ inú mi dùn yín pé bàbá Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run, àwọn náà ti jáde, wọ́n kúrò ní vicinity àwa tá a jẹ́ ọmọ Ìbàdàn sí Ọ̀yọ́. Wọ́n lọ, wọ́n rí kọjá lọ sí ìlú mi, àwọn náà rí ìtàn. A nídìí láti máa jà lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin. Àmọ́ màá sọ tẹnu mi o. Alákọ̀ọ́kọ́ tí máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ẹ má bínú o. Àmọ́ mo fẹ́ promise ẹ, tó o bá sì mọ̀ pé o ní Facebook ẹ lò, ẹ comment pẹ̀lú ọgbọ́n orí, ẹ comment pẹ̀lú experience, ẹ má bu èbú. O lè against ọ̀rọ̀ tí mo bá ń sọ, o lè correct ọ̀rọ̀ tí mo bá ń sọ, but má bú mi. Most especially ẹ̀yin ọmọ tó bí ní 80s, 90s and 2000. Ìwọ ọmọ tó bá jẹ́ ọmọ 80s níbí, tó jẹ́ ọmọ 90s níbí, tó dẹ̀ jẹ́ ọmọ 2000 níbí, kọ́kọ́ fi mí díwọ̀n bàbá ẹ àti ìyá ẹ kó o tó bú mi. Kí n fìyẹn síwájú torí mi ní time láti máa respond ẹ kankan. But tó o bá ti fi mí díwọ̀n bàbá àti ìyá tó bí ẹ kó tó bú mi lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, má wò ẹ̀ wá sórí péjì mi torí màá report ẹ débi pé ìwọ̀nba 3 months gan o lè má rí Facebook ẹ lò. Kódà máa fowó ṣe ni. Mo ti ń já yín sí bọ̀tẹ́ ìfẹ́ mọ̀. Ẹ rò pé àwọn tó máa ń gbé péjì wọn wálẹ̀ yẹn, ẹ rò pé kàn ń gbé péjì wọn wálẹ̀ lásán, ẹ mọ̀ pé wọ́n fowó ṣe ni. Má bú mi. Bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun bá bàbá ẹ sọ̀rọ̀. Ẹ́ ọmọ tí mo kọ́kọ́ bí ní ìdí ayé mi tó bá wà láyé, it should be 38, 39 years. Ìkan béèrè lọ́wọ́ mi pé ọmọ ọdún mélòó ni mí. Mo mọ̀gbà tí mo jáde school. Wá lọ fi ṣí. Mo parí secondary school mi ní 1986. So gbé ṣìròlé fìyókù kún. Fìgbà so mọ̀ pé wọ́n dẹ́ ń fọjọ́ orí kún gbà yẹn, mo tún pẹ́ wọlé ìwé kí n tó bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ lórí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Àti kábíyèsí ikú bàbá yèyé. Ẹ̀yin bàbá méjèèjì, ẹ má bínú. Ọ̀rọ̀ lè lọ sọ́tún kó lọ sósì, àmọ́ tá a bá sọ, màá dẹ̀ sọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho. Ẹ tètè send ẹ̀ sí àwọn boys tó máa ń jáde fún everybody yẹn. Pé èèyàn kan sọ̀rọ̀ tí èèyàn kan máa ní kó bọ́ta kó wá bẹ̀bẹ̀ kó ṣe bí tèmi Ààrẹ Almaroof o. Bẹ́ẹ̀ ni, eégún ńlá ti parí ijó ni mí, òkè ràbàtà tó ń di ẹnu aláṣejù ni mí. In tó máa múrù wá níbi tá a bá dé lọ́jọ́ orí yìí, ká tó wá máa ṣe kíni, ká máa là ń bẹ̀bẹ̀. Tí n bá ti sọ̀rọ̀, mo ti sọ. Ọba nìkan ni mo lè rí pé mo lè sọ̀rọ̀ sí tó máa ní bẹ̀bẹ̀ tí máa bọ́ta, mo dẹ̀ máa bẹ̀bẹ̀ lénìí náà ní bíi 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 lórí àrùn ọba, torí mo ti ṣi ọ̀rọ̀ kan sọ níbi 3 years ago, ọ̀rọ̀ yẹn ti wá bounce back nsìn. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà lórí bí, ẹ join Ààrẹ Almaroof. Mo fẹ́ kẹ́ join mi ni o, mi ò fẹ́ kẹ́ wò ó ní pé ẹ kàn ń wò ó. Mo fẹ́ kẹ́ join because mo fẹ́ ká mú ọpọlọ nínú ọ̀rọ̀ tí gbogbo wa máa sọ. Ẹ má jẹ́ ká mú ìjà, ọpọlọ nìkan ní kẹ́ jẹ́ ká ṣí sílẹ̀, because tá a bá ṣí ọpọlọ sílẹ̀, possibility wà kó jẹ́ wípé àwa gangan fún ara wa náà la máa da kíní irú fúnra wa. But èmi ò fẹ́ kó dàrú, torí mo ti rí àwọn tó pọ́n mi lé, mo ti rí àwọn èèyàn tó pọ́n mi lé gan gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Wọ́n dẹ̀ fún mi ní àpọ́nlé yẹn, àpọ́nlé yẹn dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ respect mi níwọ̀nba, àmọ́ mi fẹ́ kó pọ̀ jù. Bọ́ alákọ̀ọ́kọ́ kí n tó sọ̀rọ̀, ṣe rí gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ yìí, Ọmọgbọ́láhùn ò bá ní sùúrù kó tó sọ̀rọ̀, má tí ì ní sùúrù, má tí ì sọ̀rọ̀ rárá, ò tí ì jẹ́ ń sọ̀rọ̀. Tí bá block ẹ̀ sí, ò ní gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ò bá kọ́kọ́ ní sùúrù kó tó máa fẹnu ẹja búrẹ́dì tí ò dáa, kó tó máa ní bàbá ẹ̀ ló bẹ̀rẹ̀. Why can't you just keep quiet? Kọ́kọ́ ní sùúrù kó gbọ́ ọ̀rọ̀ mi, torí tó jẹ́ pé orí ẹ̀ bá pé ni mi ì tẹ̀ tí ì sọ̀rọ̀ tó ti ní Ààrẹ Almaroof, you are the one causing this thing. Bọ̀ olórí burúkú ẹ, nígbà tí àwọn Awíkoko tó bẹ̀rẹ̀ sí ní bú Aláàfin kó tó di pé mo jáde, ṣó ṣí èrè ni àbórí bàbá ẹ̀ burú ni? Tó o bá ti ní sùúrù kó gbọ́rọ̀, àwọn block ò ní wulẹ̀ gbọ́rọ̀ rárá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ṣe láǹfààní. Just keep away from my, ẹ má gbé mi kúrò lórí ibi tí mo ń lọ. Mi ì fẹ́ bẹ́ anybody ṣe pé mi ì dẹ̀ fẹ́ búyàn kankan. Just listen, respect yourself. This is my page. Ó gbọ́ Gbọ́láwọn àbí kí ló porúkọ ẹ? Just respect your page. Mo rí yín, bàbá mi Bámidélé, Ọlọ́run níjó bàjẹ́. Mo kí Àmọ̀tẹ́kùn Oòduà, bàbá mi Bámidélé ló jẹ́ rántí Àmọ̀tẹ́kùn Oòduà. Mo kí ẹ gan, ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun, níbi tó ti ń ṣe kíni, tó ti ń jẹ ká. Mo tẹ̀ ti gbàgbé, ẹ má bínú bàbá mi Bámidélé, ẹ bá mi kọ́ sábẹ́. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, tó bá ń sọ̀rọ̀ Awẹ́, tó bá ń sọ̀rọ̀ Fìdítì, tó bá ń sọ̀rọ̀ Jóbèlè, tó bá ń sọ̀rọ̀ Ìbàdàn, gbogbo wa pátá ọmọ Ọ̀yọ́ ni wá. Èmi ò like kéèyàn máa dúró, kéèyàn máa dẹjà ogun lórí èèyàn kan. Ìwọ tó wá sọ, èmi ní block ẹ bọ̀, máa sọ ọ̀rọ̀ tó béèrè pé mi ni mo kọ́ sí ẹ, máa sọ ìdí, wàá wá fún mi ní ìdí tó fi jẹ́ pé mo kọ́ sí ẹ. Tó wá jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ wà lórí Facebook ni, tó rọ̀rọ̀ tó ń sọ pé mo kọ́ sí yẹn, I said it on the 10th of January this year. Kẹ́ wá go back to the history of Awikoko, go back to the history of Ologundudu, eh? Go back to the history of kí náà pè náà ja kí náà Àjànàkú, the Doctor Àjànàkú himself. Wọ́n fún mi message fún ẹ lánàá, mo fi Ọlọ́run búra. Ògúnlélẹ̀, ẹni tó jẹ́ Dr. Àjànàkú gangan, èmi àti wọ́n pàdé nínú Washington DC. Ẹni tó bá mọ bàbá, ẹ pé bàbá yẹn, àgbàlagbà ọ̀jẹ̀ ni bàbá Àjànàkú. Dr. Àjànàkú ó ní agbára lẹ́kọ̀ọ́, ó ní agbára nílùú tàwa yìí náà, bóyá ìjọmọ Nàìjíríà. Wọ́n ní wọ́ọ̀nù ẹ, tó o bá fẹ́ rẹ́wọ̀n yìí, lọ change orúkọ bàbá oníbàbá kò ní Àjànàkú, torí orúkọ ìdílé kan ni wọ́n ń bàjẹ́. Àwọn Àjànàkú family wọ́n ń tẹ̀sí mi. Mo ní sẹ́ ẹ̀mọ́ ni wọ́n ní kò ṣe bí àwọn. Now let me go straight to my point. Let me go straight to my point. Ṣe rí, tí a bá ti fẹ́ ṣe nǹkan ní ilé ayé yìí, ẹ jẹ́ ká máa ru ọjọ́ ọ̀la. Now, Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, ààfin nǹkan kan papọ̀. Àìmí ń sọ fún yín pé Ọ̀yọ́ Aláàfin tán ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ retí mọ́ bẹ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọ̀yọ́ Aláàfin títí wa, àwa rìn délé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ kan nílé bàbá tiwa o. Anybody can Google, ẹ lọ find out ẹ. Ọ̀yọ́ rìn dé Ilé Ifẹ̀ ni.
Àwọn bàbá ńlá bàbá tèmi jagun délé Ifẹ̀ ni kí wọ́n tó bá Ọ̀ọ̀ni. Oyè tí wọ́n ń jẹ ní Ilé Ifẹ̀ ọ̀tọ̀ kó tó di pé Ọ̀ọ̀ni dé bọ̀mí ní lọ́bẹ̀ púpọ̀ lẹ́ni. Bọ̀ ẹ má máa kà wá pọ̀ mọ́. Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́. Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, à ń sọmọ bàbá, à ń sọmọ ìyá. Tẹ máa ní pé ẹ ti ríbi tí bàbá tí tọmọ tí bàbá ti ń gbà fọmọ. Ta ni bàbá, ta lọmọ? Mo ṣì bọ̀ lórí ẹ̀bọ̀, mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ ibì kan. Mi ní time láti máa jókòó sí orí Facebook láti máa sọ ṣe live. Tẹ bá wọ̀ ẹ́ rí pé mi ṣe live tipẹ́, mo máa sọ 10 minutes, máa dẹ̀ post ẹ̀, but mo fẹ́ ṣe léè ní live ni nítorí àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ jẹ́ kí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì point tí mo fẹ́ máa mú wá fún yín lẹ́nu, mo fẹ́ kẹ́ máa kọ́lẹ̀ sórí ìwọ tó bá máa gbé ọ̀rọ̀ mi ní YouTube, tó bá fi caption burúkú sí orí ẹ̀, àbí ààrẹ Àmọ̀rúfù ti ṣépè fún lágbájá, ààrẹ Àmọ̀rúfù ti bú lágbájá, ààrẹ Àmọ̀rúfù, tó bá ṣáàyọ Aláàfin àti Ọ̀ọ̀ni kúrò sórí gbogbo àwọn yòókù yẹn, àsàmàfù wọn èní kọ́lá ti ń búra wa. Ìtàn tẹ́yìn gbé wá yẹn, ìtàn tí ẹ̀ lè sọ nígbà ayé bàbá Adéyẹmí tí bá máa ṣe settlement bọ̀, máa kọ́kọ́ sọ̀rọ̀ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rí. Ọba Lámídì Adéyẹmí kú immediately. Mori Alimi Azeez, immediately tí bàbá kú báyìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ tí wàhálà ti dé gangan rè bọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò wò ẹ ṣe àkíní kó lè kan ọmọ Ilé-Ifẹ̀, kó kọ ọmọ Ìbàdàn, kó kọ ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn ọmọ àlè tó jẹ́ pé under Ọ̀yọ́ State náà wà, táwọn náà ò mọ̀ tán, tí wọn ò dẹ̀ lè lọ béèrè lọ́wọ́ bàbá wọn pé, "Daddy, ẹ ti ẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo lọ̀rọ̀ ẹ ṣe jẹ́?" Àfi táwọn daddy iná ò bá mọ̀ tán o, torí gbà tá a wà tí gbogbo wa kàwé, àmọ́ tá a kà á school, àbàbá mi bá mi délé wà ń bì, àmọ́ tá a kà á school náà, gbogbo wa la lọ school náà, gbogbo wa la lọ sí school, a dẹ̀ bá ìtàn Fúlàní Haúsá gba ìtàn lọ́wọ́ wa bọ̀ kí n má tó wá lọ́bẹ̀ yẹn. Point gangan tí mo fẹ́ mú wá tí ma fi parí kíní ni pé, ẹ̀yin èèyàn, ẹ má pe Aláàfin ní aláṣejù mọ́, ẹ má pe bàbá Ọ̀nìrìṣà náà ní aláṣejù mọ́. Àmọ́ màá sọ kankan fún kábíyèsí Ọ̀nìrìṣà lẹ́nìí. Kábíyèsí, mo wólẹ̀ o. Ibi tí kábíyèsí Ọ̀nìrìṣà òníkílẹ̀ mi tìtì ojúrabẹ̀sà ọkùnrin ogun, ẹ béèrè pé kí ni mo fi ń pè lójúrabẹ̀sà. Àwọn tí wọn ò bá kọlà fún òun náà máa ń pè ní ojúrabẹ̀sà nílé Ifẹ̀. Mi ìdẹ̀rù pọ́n kọlà nílé Ifẹ̀, I don't think so. Àwa ń kọlà lọ́yọ̀ọ́, so báwo la ṣe wá papọ̀? Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlé Ifẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. Mẹ́fà, mẹ́rin, pélé mẹ́ta bá ṣe kọ́ nìyẹn, mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọ̀ọ̀ni fi papọ̀ rárá. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé Ifẹ̀ máa gbọ́ ìtàn tẹ́mi ń sọ yìí, ìtàn tó máa dúró títí ni. Nǹkan kò rí léètì pọ̀ mọ́ Aláàfin àtọ̀ọ̀ni Ifẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ṣe, ọ̀rẹ́ bàbá jagun dé Ilé Ifẹ̀ according to history tá a tún gbọ́ lẹ́nu àwọn òpìtàn apart from Laji Abbas. Bàbá jagun dé Ilé Ifẹ̀. Ìgbà tó jagun dé Ilé Ifẹ̀, ó bá àwọn èèyàn bẹ̀ before kó tó di pé Ọ̀ọ̀ni dé. Ọ̀ọ̀ni wá jẹ́ abọ́ rẹ̀ fún gbogbo ìlú Yorùbá. Wọ́n jọ sọ jagunjagun làwa, Aláàfin jagun ni. Bá ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ tó sọ pé tó ń dìbọn kì náà, kábíyèsí náà sì tún jagun ni. Ogun ìbọn àti òsímọ̀, egun ẹnu àtogun pépà, òun làwọn bàbá wa ń bára wọn jà. Tó bá ríra wọn lọ́la, wọn máa kíra wọn. Bọ̀ ṣe rí ibi tí nǹkan ò ti yé ẹ̀yin, ibi tí nǹkan ò ti yé yín, tí ò ti yé, ẹ má bínú fẹ́ ò bóyá mo ti ní message ni. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé. Bàbá wọn Onírìṣà Òrìnkílẹ̀mí, kábíyèsí, mo tún kí ilé ẹ̀kọ́ sí kábíyèsí Onírìṣà. N tó lè fa kíní kí wàhálà má sí mọ́ láàrin ọmọ aládé, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, èmi gan ò like ẹ, èmi ò ń bú èbù. Èyí tí wọ́n ń gbé Ọ̀ọ̀ni tó ń fa Aláàfin létí, èyí tó ń gbé Aláàfin tó Ọ̀ọ̀ni ń tẹ̀bá tó ń tẹ̀ fún gbogbo yẹn, AI tó ń ṣe yẹn, wọ́n ń ba nǹkan jẹ́ ni. Àwàdìlà ẹ̀yin bàbá yìí lẹ fà á, ẹ̀yin bàbá méjèèjì lẹ fà á, torí mi ní sọ, mi ní sún sẹ́gbẹ̀ẹ́, kí n sún sósì, kí n má sọ, kí n má wà àárín ni mo fẹ́ wà. Bàbá wa Aláàfin, ẹ̀tọ́ ẹ̀ ló jà fún. Bàbá wa Ọ̀ọ̀ni, ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe nǹkan tó dáa. Àwọn ò ní ever bóyá àwọn ò ń ṣọmọ àlè lọ́yọ̀ọ́. Ọgbọ́n tó fi kọ́ wa àti ìmọ̀ tó fi kọ́ wa lọ́yọ̀ọ́ ò ní kéèyàn máa bú ọba. Olórí burúkú ni ọmọ tó bá ń bú ọba. Apàtẹ tí ò ní tà lẹni tó bá ń bú ọba. Ẹni tí ò bá fẹ́ kí ìdílé ẹ̀ kó da, ẹni ló ń bú ọba.
Ẹni àdánù ló ń ṣépè fún ọba. Ẹni tó ń wò sùsùn ló máa máa búurú àwọn Ọ̀ọ̀ni, ló máa máa búurú àwọn Aláàfin. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ wípé ayé ti dayé ọ̀làjú. Aláàfin Ṣàngó tẹ́ ń bú yẹn, tó bá rí kọ́ọ̀sì lórí yín lásán, wàá kọ̀ kú pí bí iná wẹ́dà, àwọn onímọ̀ kan tó pẹ̀lú míì. Bọ́ àwọn bàbá yìí ti gbé gbogbo agbára ẹ̀ lẹ̀, kì í ṣe pé kò sí. Bọ̀ yìí tẹ́ ń bá Aláàfin ṣe yẹn, ẹlòmíì àṣíjú wo kíní Ṣàngó gbà mí báyìí kò ní délé pé. Àmọ́ àní ṣe yẹn, alágbára làwọn bàbá tèmi o, jagunjagun làwa o. A lè dúpẹ́ pé àwọn bàbá wa lórúkọ nílẹ̀ Yorùbá tí ò lè parẹ́ di ọ̀la. Kí ló ṣẹlẹ̀? Ìtàn mélòó lẹ ní nílé Ifẹ̀? Tá a bá wá ń sọ̀rọ̀, tá a bá fẹ́ kó dìjà, ẹ fún mi níye ìtàn tẹ́ ẹ ní ní kóòtù òjíire tẹ́ láti wá yẹn. Àwọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bàbá wa wá sílé Ifẹ̀, ó jagun, ó dẹ̀ ní kí bàbá Ọ̀ọ̀nìrìṣà láyé ìgbà yẹn, àwọn ń ṣe abọ́ rẹ̀ fúnlẹ̀ Oòduà. Gbogbo àwọn bàbá bàbá ti support. Ẹ refuse láti gbọ́. Ẹ lọ ka ìwé, ẹ ka ojú ìwé, ẹ má lọ ka ẹ̀yìn, ẹ ka ojú ìwé, ẹ ka ìwé Yorùbá. Wọ́n ti gbé history kúrò lẹ̀, ó wá da gbogbo nǹkan rú. Ìdí àkọ́kọ́ rèé, ibi tí Ọ̀ọ̀ni ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá wa Ọ̀ọ̀ni kábíyèsí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá wa Ọ̀ọ̀ni ò ní ẹ̀tọ́ kankan nínú òfin láti fi èèyàn jẹ oyè ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọ̀ọ̀ni ní ẹ̀tọ́ láti fi èèyàn jẹ oyè Oòduà ni wọ́n ní kó jẹ́. Aláàfin là ń pè ní ọba ilẹ̀ Oòduà, ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí àwọn òyìnbó dé, iṣẹ́ tó ń bá lọ́wọ́ Aláàfin, àwọn kan wá sọ pé òyìnbó ló change story mọ́ wa lọ́wọ́. Òyìnbó bá nǹkan kan kó tó di pé òyìnbó lè kọ, kó òyìnbó kó tó lè kọ writing lórí ẹ. Bí ṣe wàá sí, tí bá fẹ́ apply fún job tí mo mọ̀ pé mo fẹ́ gbowó gidi, wọ́n máa wo gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Wọ́n máa pe at least one, two, three company. Wọ́n dẹ̀ máa pè wọ́n pé ẹni tá a pè yìí, ẹni yìí a fẹ́ gbà síṣẹ́ ni. Kí ni àwọn olóyìnbó pé kí ni ẹni resume? Wọ́n á kọ́kọ́ wo resume rẹ̀, alpha bí resume rẹ̀ ṣe dáa tó. Tó bá pe company mẹ́ta, tó bá tó wá feel, tó bá ní pé kọ́ máa pe company, ò ní ríṣẹ́ yẹn. Tó bá ní kàwé kọ̀, sọ fún wọn pé yes, mo tún sún fún ẹ̀yin òpònú ni kẹ́ ẹ gbọ́. Tó bá wo resume rẹ̀ yẹn, wọ́n wá pe àwọn company tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àwọn náà máa ní, ah, wọ́n ní, ah, bàbá rẹ̀ àmọ̀rúfin ó da. Tó o bá da, wọn máa sọ ń bẹ̀. Tí company yẹn bá fẹ́ gbà ẹ̀, máa wọ́n rẹ̀. Tó bá dẹ̀ fẹ́ gbà ẹ̀, ò ní gbọ́ látọ̀dọ̀ wọn mọ́. Bàbá yìí rìn débẹ̀, ó bá wọn jagun, wọ́n dẹ̀ jọ dúró, wọ́n jọ ṣe bí ọ̀rẹ́ àtàbúrò. Ẹ má jẹ́ ń lọ́bẹ̀ bíkọ́ mi fẹ́ kí n resume, mi fẹ́ go deep kó má di argument. Bàbá wa ní wọ́n kọ́kọ́ fi Alexandra, àwọn nǹkan tí bàbá wa ò ní ṣe rí, Alexandra Ọláṣílé, wọ́n fi jẹ Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá. Ṣe pé mo sọ nú ọ̀rọ̀ mi jẹta pé màá Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá yẹn, ó yọ Ọ̀yọ́mèsì, Báṣọ̀run ló lórí Ọ̀yọ́mèsì, Àgbákin ló sì kejì. Kí ló dé tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà mú oyè Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá tí ò bá sí pé bàbá wa ń tọ́jà? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ ẹ̀yìn èèyàn. Ẹ má wú tìtorí pé selfish interest wa, not just because nítorí pé ẹ like Ọ̀ọ̀ni, ẹ wá ń support evil. Ikọ́ sílẹ̀ Nàìjíríà ò ṣe lójútùú nìyẹn. Táwọn ọmọ wa bá mú àwọn tó bá wọ àwọn Chinese ń sìn, àwọn náà ń ṣe fóònù kéékèèké, àwọn náà ń ṣe TV tó ń gbé gbogbo àwọn nǹkan tá à ń rà lórí TikTok ń sìn, àwọn ọmọ kéékèèké náà ń ṣe, nítorí pé àwọn bàbá wọn ò fi irọ́ bẹ̀rẹ̀, wọn ò fi irọ́ pilẹ̀ kíní fún wọn. But àwa ń fi irọ́ pilẹ̀ ọ̀rọ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì. Ẹ mọ̀ pé mi sọ dìpù jọ yẹn, mò ń sọ mo ní ibi tí bá ti dé màá hẹ̀ dẹ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì, wọ́n fi ṣe Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, which is ti gbogbo àmọ̀ yìí pé Ọ̀ọ̀nìrìṣà ò ní ẹ̀tọ́ láti fi hàn jẹ oyè Yorùbá. Kí ló dé? A ní Aláké, a ní Àwùjalẹ̀, alóṣèmọ̀wé, alọ́bọ̀ Èkó, gbogbo àwọn bá ńláńláńláńlá, wọ́n ń fi àwọn èèyàn joyè, ẹ̀rí kan fi Yorùbá síbẹ̀. Ok, kí ni the reason why tó ṣe jẹ́ pé Ọ̀ọ̀ni àti Aláàfin nìkan ló ń jà? Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ, ó lè túlẹ̀ Yorùbá ni, bọ̀ mí ní sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè tó ń sọ̀rọ̀, àwọn blogger tó ń, àwọn awíkoko tó ń ṣépè fún bàbá wọn, tọrọ pàlàfin làwọn fi ń ta yín. Àwọn tó jẹ́ pé ẹ̀yìn ọjọ́ ọ̀la wọn ò lè dá. Ológun dúdú oní diabetes, ọjọ́ ọ̀la ò lè dá. Ó tún ṣe record fáláàfin bọ́ ọmọ Ilé-Ifẹ̀ ò rí yẹn. Táàrẹ bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tààrẹ ẹ̀ máa mú dání. Èmi ní ọpọlọ, àgbàlagbà ni mí, mo dẹ̀ mọ ìtàn, mo mọ history tí mo mọ̀, èyí tí mo tún gbọ́ lẹ́nu ìyá bàbá mi gan, ó sì wà nù mí dọ̀la. Kí ló dé tó wá jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà mú Àgbákin Báṣọ̀run lẹ̀ Yorùbá tó lọ fi èèyàn kan jẹ́?
Màmá gé. Kò wá sí oyè tí Ọọ̀ni lè jẹ tí ò bá fi yàn sí, tó bá fi wọ́n jẹ oyè míì tí bàbá wa Ọọ̀ni lè fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè gbóhùn wọn. Ẹni tó ń pè tó ló ń jẹ àgbà kílẹ̀ Yorùbá sìn, ẹjọ́ tó lọ. Èèyàn mélòó ló gbọ́ ohùn yẹn tí ò bá sí àtà sọ́nbì? Immediately tí bàbá ikú bàbá yèyé, bàbá ikú bàbá yèyé pass, immediately yẹn gangan gangan, ó ní bàbá wa Ọ̀nìrìṣà náà lọ fi oyè yìí jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Immediately tí bàbá Adéyẹmí kú, bàbá ọwọ́ Ọ̀nìrìṣà bó ṣe láwọn respect Aláàfin tó, bàbá wa wá ń ṣe, wọ́n wá ń ṣe bíi pé wọ́n ń jẹni fẹ́ ni. Bàbá wa Ọ̀ọ̀ni ò ṣe yẹn lójú Aláàfin o. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká sọ̀rọ̀ straight, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Bàbá wa Ọ̀nìrìṣà ò ṣe yẹn gbà tí Aláàfin wà láyé o. Kọ́lá fẹ́ fi èèyàn jẹ bá sọ̀rọ̀ àgbákin, ṣé Ọ̀ọ̀ni lè ṣe lójú Aláàfin? Aláàfin máa gbá lẹ́tà ni. So ẹ respect Aláàfin tó lọ, ẹ wá fẹ́ tàbùkù eléyìí. Tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ kan ló ń pè yín, bàbá kò lè work. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ní number one ìjà. Èmi nìkan ni mo jáde. Nígbà tí mo pe gbogbo bàbá bá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ṣe mo mọ̀ pé kò sọba lórí ìtẹ́, kò sí nǹkan táwọn lè ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ adé jẹ kò jẹ kò tí ì pósù 6. Ọ̀ní àbáwọ̀ Ọ̀ní kábíyèsí, wọ́n tún mú ẹlòmíì, wọ́n fi jẹ kí náà pè ní, wọ́n fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. A ní pépà yẹn lọ́wọ́. Nígbà tí kàtàlá wa burst, bọ̀bọ́ yẹn wá lọ change ẹ̀ lórí page ẹ̀ sí ọ̀kan lọ́mọ Oòduà. Òun ló fa ìdí tí Aláàfin fi sọ̀rọ̀ wípé òun fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ẹ jẹ́ wá sọ túmọ̀ 48 hours, kì í ṣe pé Aláàfin lẹ́gbàá tó fẹ́ já fún Ọ̀ọ̀ni. Lẹ́yìn 48 hours, ọ̀rọ̀ yẹn lọ court ni, kò yé yín ni. Ó ti fún gàbùjọ́ méjì kan fi think about it. Wọn ò nídìí láti pè, torí ìgbà tí Ọ̀ọ̀ni máa ẹ̀hán kan ní pé kí ló tá Aláàfin ò pé Ọ̀ọ̀ni. Ìgbà tó Ọ̀ọ̀ni máa fi ọ̀kan lọ́mọ jẹ, ṣó pé Aláàfin pé mo fẹ́ fi lágbájá jẹ oyè? Possibility wà k'Aláàfin support ẹ̀ pé go ahead, go and do it. Gbogbo ara mọ ẹ̀tọ́ wa. A sọ pé orírun Ilé Ifẹ̀, orírun Ilé Ifẹ̀ tẹ́ sọ yẹn wẹ́, but àwọn ò ní any blood relation tó ẹ̀jẹ̀ wa ò papọ̀ mọ́ Ọ̀ọ̀ni rárá. Torí àwọn bàbá tí wá wá síbẹ̀ ni wọ́n jagun délé Ifẹ̀ ni, wọ́n bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀, wọ́n ti yí tán, wọ́n ti yí padà. Àní kẹ́ máa fi red sí, ẹ fi red sórí ẹni tó bá ti sọ̀rọ̀. Mi ìfẹ́ kán change mind mi. Nǹkan tó rí ní ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Ẹ wá wí, gbogbo yín wá ń pariwo pé Aláàfin ló ń tọ́jà. Ó ní mi fi sọ̀rọ̀ bàbá ẹlẹ́bùbọn àbẹ́lẹ́bùrúbọn whatever tó bá wù kẹ́ pé bàbá yẹn. Ó ní mo fi sọ̀rọ̀ bàbá yẹn ní ìjẹta. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí pé ẹ rí kìnìún níbi tó jókòó sí, ẹ wá ń fà á rù. So ẹ fẹ́ kí Aláàfin keep quiet, kẹ́ máa gba ipò ẹ̀ ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ ẹ da omi tútù sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó bá tọ́ sí ní Ilé Ifẹ̀ ẹ ṣe. Àti ìtóbẹ̀ wọn bí wa dá lọ́yọ̀ọ́ ká gbé oyè tó jẹ́ oyè Ilé Ifẹ̀ ká gbé fún yàn. Ọ̀yọ́ ò tọ́jà náà. Then ẹ̀ẹ̀kan ń bínú Ọ̀yọ́ for nothing. Ìjà wo lọ́yọ́ tọ́? Ìjà wo lẹ́yìn ti rí ọba Èkó kẹ ló lóun fi yàn kan abẹ́ rí Aláàfin kó kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́ pé ẹni tó fi jó yẹn yọ kúrò, wọ́n máa fi wọ́n jẹ chieftaincy tó máa fún wọn, wọ́n máa sọ kòrókòrò ni. Torí gbogbo àwọn ọba tó wà lórí oyè lọ́wọ́ tá a wà yìí, gbogbo ọ̀nà kàwé náà mọ̀ yìí pé it's only Aláàfin is the Aláàfin of Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa tún àárín yẹn ṣe. A ní kó fi kíní sórí ẹ̀ kí lè mọ ẹni tó sọ kí n yọ kúrò. Ó ní láti dáyọ̀ kankan lóhùn. Ẹ má dáyọ̀ lóhùn bíbá ẹ̀. Tẹ bá ti fi red sórí ẹ̀ máa yọ. Tó bá pọ̀ ọ̀rọ̀ èébú ló sọ, ẹ máa yọ, because bẹ́ẹ̀ ṣe ṣe mí ní rí. Don't reply them, just put red head on it, that is it. Tẹ bá ti fi red head sí, máa ti mọ̀ pé comment ò dá, máa dẹ̀ ban ẹ̀ kúrò lórí page mi, kó lọ sí page àwọn ará Ilé Ifẹ̀. Wọn ò ní gbóòótọ́ ọ̀rọ̀. Tó bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ nu wọn yìí, wọ́n ń sọmọ fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ń sọmọ fẹ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ rí léètì mọ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ní ọba àlú wọn, wọn ever post ọba àlú wọn rí. Kí ló ṣe yìí? Ṣe ni pé kò sọpọ̀ lọ́nú ọ̀rọ̀ yẹn? Ẹ gbé ọba àlú ẹ̀ga tírú àwa yìí bá dákẹ́ ni ẹ fẹ́ tẹ Ọ̀yọ́ rí. Ọ̀yọ́ ń ṣèlú tẹ́lẹ̀ tẹ̀rí o.
Ẹni tá ẹgbẹ́ XX ṣe lórí, ṣé kí n yọ ni? Torí mi mọ X yìí, logo tó wà ń bẹ̀ yóò dáa. Mo lè báǹdẹ̀ bọ̀ mi, ẹ jẹ́ kí n máa bá ẹ jẹ́ wo. Gbẹ́nu òṣì lọ, Babátúndé, orí ẹ burú kí má mọ̀ gẹ̀rù ẹ ti ṣù. Ṣé wọ́n mọ nǹkan tó ń sọ? Ẹ mi ì dẹ̀ fẹ́ búyàn o, brother, mi ì fẹ́ bú ẹ o. Ẹ kọ́kọ́ lọ máa lọ gbọ́ nǹkan tó lógún dúdú sọ pé tó ní èmi náà ní ẹ̀ ti tèmi, mi náà ní nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara. Mo lè bù torí èbú tá a bá ní tá a bá fi bu la máa bu. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bu èmi, níbo ni wọ́n wà? Nígbà tó gbé ìyàwó mi ṣépè, tó gbọ́ ọmọ mi ṣépè, níbo ló wà? Kí ló dé máa ń ṣe bí ẹni pé mi, and I don't want to, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá, but I must to say this. Nígbà tó wá ṣẹlẹ̀, ìjà wa lọ láàrin wa, wá lọ láàrin wa. Now, ọ̀rọ̀ lórí olóyè Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní ọ̀rọ̀ tí Sunday sọ ó dáa, ọ̀rọ̀ tí Sunday sọ kò dáa. Àwọn kan ní ìṣèbóríkì lásán ni. Àà, kí ló dé? Ẹ mọ̀wé tí Yorùbá pa ni, a kì í dá ni níbi tí wọ́n bá ti ń jà, a kì í dá orin níbi tó bá ti ń jà. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ kínní yẹn, ẹ get me wrong, ẹ get me right kí tó sọ̀rọ̀. A kì í dárin níbi ìjà, báwọn bàbá wa ṣe sọ nìyẹn. Torí tó bá dá níbi ìjà, á tún jẹ́ kíjà lọ sókè ni. Màá fún aláránlárán bọ̀ tí n bá wá sọ̀rọ̀ yìí tán o, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ ṣẹ̀ máa bú mi, kẹ́ wá bọ́ta fún Sunday, kí bàbá ńlá ẹnìkan tó bá bí dánú yín kó wá sọ fún mi pé kí wá tọ kí wá ṣe apologize. Ẹ fẹ́ ní star, ọ̀pọ̀lọpọ̀ tó ti dárúkọ nínú dárúkọ mi nínú yín, mi ò dá lóhùn because àwọn kan wà pé mi gbọ́dọ̀ máa dá lóhùn. Ṣe bá rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó títí ẹ̀, a rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó náà, a rí bó ṣe gbé ọpọlọ lẹ̀. Ẹ̀yin kan torí selfish interest, ẹ sọ òótọ́ fún ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ ràn lẹ́wọ̀n, ẹ fẹ́ pa. Màá wá sọ tèmi. Oríkì ilé bàbá tèmi gangan, Sunday tẹ́ ń sọ yìí, ọmọ ilé kan náà ni wá. Àwọn bàbá mi kú òun bẹ́ẹ̀, Ọ̀yọ́ náà tẹ̀dó sí. Ṣe bá rìn láti ibì kan dé Ìgbòho, wọ́n sin ọba mẹ́ta sí Ìgbòho, gbogbo aláàmú yẹn Aláàfin ni. Èyí táwọn dèdèrè kan lọ ń gbé píṣọ ọba pé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ níyù tó sin sáàfin leléyìí o. Ṣé wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ pọ̀tọ́ níyù ṣé aládìkún ni? Torí kò yé mi, ẹ̀ ń wádìí, ṣé aládìkún ni ọ̀rọ̀ pọ̀tọ́ níyù? Ṣé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ni? Wọ́n jagun débi tán wà ní. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀, ẹ gbọ́ tèmi lénìí. Tí ẹ bá wá confirm ọ̀rọ̀ yẹn, ẹ lọ pe Laji Abbas kẹ́ni ààrẹ sọ nǹkan báyìí, àbí kẹ́ pé àwọn òpìtàn òpìtàn gidi yàtọ̀ fún tó tún yàtọ̀ sí Laji Abbas, tó tún ju Laji lọ, ẹ béèrè lọ wọn. Kí ló dé tá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ẹ má pa Sunday, àwa fẹ́ràn ẹ. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹnu sọ̀rọ̀ bíi tí mo ní Sunday ju gbogbo ọba lọ? Ẹ mọye èpè tí mo gbà àti yákẹsẹ̀ tí tó ń dá sọ̀rọ̀ tí ò kàn mọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ. Ìdóbògùn ni mi Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ̀ tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tó fi gbaya lọ́wọ́ aláya. Ẹ jẹ́ wá fún yín ní action because mo ready kíní láti ṣe ni. This is me. Yorùbá agbọ́n gan, Yorùbá ò lè gọ̀, ó ti yé yín, Yorùbá ò gọ̀ rárá. Nígbà tí olóyè Adéyẹmọ tó fẹ́ lọ sí Ilé Ifẹ̀ Ògúnlélẹ̀, ó kú ọ̀la, mo sọ fún brọ́dà mi, ẹni tá à ń sọ̀rọ̀ dáadáa ni, mi ò lè wá bí kí wá tàbùkù olóyè, mi ò lè wá bí kí wá tàbùkù Ìgbòho, bọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ tèmi. Lẹ́yìn eléyìí ó lè má bá mi sọ̀rọ̀ mọ́, kò nítumọ̀ wàláì. Àánú lára lọ́nà ni pé olóyè ẹgbẹ́ nǹkan báyìí jẹ́ àṣe nǹkan báyìí jọ ń ṣe ni. Mo ní olóyè ó máa gbọ́rọ̀ mi torí mo mọ̀ pé ó máa screenshot àárín yìí fún Olóyè Sunday Igboho. Mo ní Ilé Ifẹ̀ ló ń lọ yìí o, mọ nǹkan tó máa sọ o. Mo fi Ọlọ́run búra. Olóyè sọ fún mi, ó ní ààrẹ tí n bá débẹ̀ màá jẹ́ kí kábíyèsí mọ̀ pé ọmọ aládìkún ni mí, pé ìran bàbá tàwọn náà aládé ni. Ibi tí brọ́dà mi ti gbé ọ̀rọ̀ yẹn gbàgede, ọ̀nà méjì ló pín sí.
Ẹ rí pé mo ti kíra mi pé ìdómògùn ni mí Akínlájà. Èpò tí pọmọ yẹ́ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́. Èmi lọmọ ládé ńládé ńládé Aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin. Oríkì lásán ni. Adé aládìkún tó ń sọ yẹn, ẹjọ́ torí ọlọ́run, ṣé 100 years ni? Ṣé 200 years ni? Ṣé 300 years ni? Ṣé 400 years ni? Gbogbo nǹkan tá à ń sọ yìí, adé ṣẹṣẹ fún ni, kò sí lọ́yọ̀ọ́. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yẹn ni o. Kò ń ṣe adé yẹn ló wà lọ́yọ̀ọ́ o. Adé tá à ń sọ is more than 16 tó pín fún gbogbo àwọn ọmọ aládìkún, àwọn Ọbàtálá. Àwọn Ọbàtálá ló ń jẹ́ aládìkún. Wọ́n dẹ̀ ní blood relation pẹ̀lú Aláàfin. Ṣé ń gbọ́ mi yé? Ní ìgbà tí brọ́dà mi débẹ̀, ó kiri ẹ̀. Ọkàn mi ti sọ fún mi pé a kò sígbà tí Sunday ò ní sọ nǹkan mi bí. Mo ń wo live tó ti nawọ́ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yìí kì mí, ìyá yìí kì mí gbà tí mo ń bọ̀. Sunday ò ní ẹ̀tọ́ kankan. Kódà nírú nǹkan tó wà ńlẹ̀ yìí láti kiri ẹ̀ dé stage yẹn, ó kiri ẹ̀ fine, ó dákẹ́. Sunday tó wá sọ pé adé bàbá tèmi ló gbà fáláàfin. Aláàfin ò gbọdọ̀ sọ pé báwo ni ti bàbá tèmi báwo. Sórí ẹ̀yin èèyàn pé ṣá. Ẹja sótọ̀rọ̀. Mo ti bá wọn kan sọ àtijọ́ sọ́bọ̀, mo rí pé interest pé a fẹ́ràn Ìgbòho yẹn kò fẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Interest pé a fẹ́ràn ọmọ aládìkún kò jẹ́ ká fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ojú ẹsẹ̀ tí mo rí mo ògútù rèé. Mo tún pe Sunday, mo ní à, mo ní ọmọ bàbá mi ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Mo fi message, mo ní mi láìkí ẹ̀, ó bá má lọ sọ̀rọ̀ eléyìí, ó dẹ̀ pè mí. Ọ̀rọ̀ tá a sọ ó wà láàrin mi àtọlọ́run. Kò ń sọ̀rọ̀ àṣírí, bọ̀ kò ń ṣe nǹkan tí mo lè sọ bí. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ fi fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ipe ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́yìn oríkì, olóyè Adéyẹmọ ti fi yọ̀ sí i. Oná fi sọ pé a kì í dáni níbi tó bá ti ń jà. Kò ń ṣe àsìkò tí Sunday wà níwájú Ọ̀ọ̀ni. Tẹ́ ẹ bá like mi, ẹ lè má like mi mọ́. Èmi ò níjà pẹ̀lú Sunday Igboho. Mo dúró ti tipa, mo dúró ti tán. Everybody dẹ̀ mọ̀ pé mo dúró ti tán. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú gan. Kódà ó fẹ́ gba omijé lójú mi. Mo dúró di Sunday tán. Ọ̀rọ̀ pọ́n gbó tó bá léèyàn dúró tìyàn, mo dúró tì. Mo mọ iye àbùkù tí mo kàn lórí ọmọ Adéyẹmọ. Kí ló ń ṣe wá? Ẹ wá ní jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Síwájú Aláàfin lóye, síwájú Ọ̀ọ̀ni ló yẹ kí òòṣà ti máa lọ brag irú yẹn. Tó dẹ̀ mọ̀ pé já wà ńlẹ̀. Kò wá lọ bẹ́ẹ̀ o, kò tán síbẹ̀ o. Ó dàmí aládìkún wá gbéra. Ó lọ sọ́dí the next ọba ní ìjọ yẹn gangan. Ọba, mo dẹ̀ ti gbàgbé orúkọ ọba yìí. Bàbá yìí lọ síbẹ̀. Ó ní olóyè ó tún lọ bẹ̀. Ó ní inú mi dùn. Mi ìfẹ́ play ẹni o. Kó bá dàbẹ̀ pé òun play oyè ẹ̀ voice ẹ̀ mo lè sọ. Ó ní inú òun dùn. Ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ bàbá wọn Ọ̀ọ̀nìrìṣà tó ń gbé dé ọ̀dọ̀ kábíyèsí yìí. Nítorí pé kábíyèsí ò pa kámẹ́rà. Bọ̀ Aláàfin pa kámẹ́rà fún òun, kò jẹ́ kán rí òun. Ẹ fẹ́ sòtọ̀rọ̀. Àìsòtọ̀rọ̀ gangan olóbalẹ̀ Yorùbá jẹ́. Mo fọlọ́run búra. Ẹ mo mọ̀. Let this one be your last time. Yeah, I know. Ẹ mo mọ̀, but your that talking too much is your last day ní lórí bí because ẹ ní gbọ́dọ̀. But má sọ. Bóyá mi mò ń talk too much ni o. Bóyá bàbá yín ló ń talk too much ni o, we know. Torí kò sí ọpọlọ ní orí yín. Òótọ́ ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́. Èmi ò ń gbè lẹ́yìn pé kìíní torí mi mo fẹ́ràn olóyè mi ìdẹ́nijẹ́ kẹtàn pa. Ẹ fẹ́ tàn pa ni. Gbogbo ẹ̀jẹ̀ ìsọpọ̀rọ̀ tó sọ da. Ṣé oríkì lásán? Oríkì lásán kọ́ nìyẹn. Tí bá déwájú èèyàn tí bá koríkì mi ọ̀tọ̀. Kì í ṣe pé adé bàbá tèmi lọ́gbà fáláàfin. Aláàfin ò gbọ́dọ̀, Aláàfin ò lè ní báwo ni ti àwọn bàbá tèmi níwájú Ọ̀ọ̀ni. Sórí yín burú ni àbẹ́ ìgbọ́n kan ló sọ ni. Iwájú Ọ̀ọ̀ni kò tọ́ sí Sunday. Sunday dẹ̀ mọ̀ pé òun ṣe mi sí ojú ẹsẹ̀, ó dẹ̀ apologize. So kí wá ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ nonsense lẹ́nu. Tẹ́ni ẹ̀ mọ́ kíní kan máa ń tìǹkì àbí kí ló ń pè rẹ̀ ẹni kó lọ apologize. Ìyẹn ni wọn kéré lóde Ọ̀yọ́ ṣá kéré ni. Ṣé Sunday jọmọ àlè ni àbí wèrè ní ni? Ṣé Sunday ò ń ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ jọ, ṣé Ìgbòho ń ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ sọmọ Ilé Ifẹ̀ ni Ìgbòho ni? Tó bá ń koríkì ṣó foríkì Ilé Ifẹ̀ kiri ẹ ni? Àbí ẹ̀yin ti kú ni? Jẹ́ mọ̀jà tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ńgbà yẹn ni? Ṣé Sunday sọ fún yín pé ọmọ Ìbàdàn, ọmọ kìíní lòun ni? Tó bá tiẹ̀ gbé Ifẹ̀ àbí tí bàbá ẹ̀ bá gbé Ifẹ̀ àbí tó bá gbé bí, ṣé nǹkan tó sọ fún yín nìyẹn ni? Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fún yàn.
Èmi ò wá ikú ẹ̀bí kan ẹ̀ ń tọ́ sẹ́ṣù ni. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ yẹn kí nìyẹn pín ká débi kó máa dín. Ẹ jẹ́ kó lọ kí ọba. Nǹkan tí ó yẹ kí Sunday tó bá ti dọ́dọ̀ ọba kó sọ̀rọ̀ níwọ̀nba. Simple as ABC. Ẹ wá kí nǹkan tó bá wá ní kó sọ. Ìgbà ibi tí mo ti wá gbà yìí pé lọ́dọ̀ tèmi ni o, tó bá dàbí ẹ̀ṣẹ̀ ẹ dáríjì mi. Ibi tí mo ti wá rí pé Sunday ti mú Aláàfin sínú kó tó lọ sílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní wọn ò jẹ́ wọ́n ṣe kámẹ́rà, wọn ò jẹ́ káwọn tán, wọn ò tán kámẹ́rà, wọn ò jẹ́ kó gbóhùn sí afẹ́fẹ́. Nǹkan tó lóye sọ nìyẹn. Màá wá ṣàlàyé kámẹ́rà kí tó sọ last one tí Sunday sọ fún yín. Last one ni pé, àmì màá kọ́ sọ yẹn, bàbá Aláàfin, nǹkan tí Aláàfin ń sá fún gangan gangan gan rèé tí ò fi jẹ́ kán lu kámẹ́rà. Ṣé wọn gbéyàn wọlé? Ṣèbí Kóìkí wọlé, ṣèbí Ìgbòho wọlé, ó kiri ẹ̀ níwájú Aláàfin, bọ̀ kò fi gbéraga sí, ó kiri ẹ̀ níwọ̀nba ni. Ṣé mi ò kíra mi níwájú Ọ̀wádé ni? Kábíyèsí Ọ̀wádé ò lè ní kéèyàn má kí oríkì ẹ̀, bọ̀ kò ń ṣe ibi tíyàn bá ti ń jà ló ti máa gbé irú oríkì yẹn wá. Ibi tí mo dẹ̀ ti mọ̀ pé Sunday ní determination láti sọ ọ̀rọ̀ yẹn ni pé nítorí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe kámẹ́rà. Ẹ pa ẹ parọ́ parọ́ parọ́. Wọ́n ní bàbá Ọ̀yọ́ kan, bàbá ọba Ọ̀yọ́ kan, wọ́n pa lọ́yọ̀ọ́. Gbogbo àwọn nǹkan yẹn wà ńlẹ̀. Kábíyèsí dẹ̀ ń wo pé òun ò fẹ́ situation tó yẹ pé tó bá lọ record tó yẹ máa tálì tó máa tún di pé á fọ́n kiri. Ìjọba ló ń control, ìjọba ló ń control àwọn ọba wa. Bàbá yìí dẹ̀ ní sùúrù. Sórí Abdulrahim, àwọn èèyàn ò ní gbọ́ òdodo ọ̀rọ̀. Bọ́ ní tí mo lè sọ wájú olóyè ni mò ń sọ yìí, mo mọ̀ pé ó máa gbọ́. Àwọn tó bá fẹ́ jáde fún mi kán jáde, màá wá pùtẹ̀ fún un straight. Ọ̀rọ̀ pọ̀ tèmi náà lè sọ, ọ̀rọ̀ pọ̀ nú mi tí mo lè sọ lórí sinẹ́rò yẹn. Bàbá yìí dẹ̀ lóun ò fẹ́ wàhálà pé nítorí wàhálà. Ẹ wá débẹ̀, ó sọ̀rọ̀ tó bá koríki ààrẹ ó dáa. Èwo ni adé bàbá tèmi? Èmi kì í lóríkì mo lẹ́yìn tó kí oríkì tán gbogbo ilẹ̀ ìrìnà ni ẹ brọ́dà mi Ìgbòho wá tún sọ pé adé bàbá tèmi náà gbà fọlá níwájú Ọ̀ọ̀ni. Ó tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé bàbá tòun báwo níwájú Ọ̀ọ̀ni. Sórí yín pé ṣá, sórí ẹ̀yin èèyàn tẹ́ ń sọ̀rọ̀ orí yín pé orí ẹ tó gbóná ẹ máa gbóná kú ni. Èmi ò kí a ẹ ṣí ẹ sí anywhere. Come to the world scenario kan ni ẹ ó ti bó. Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú olóyè Adéyẹmọ náà, kí ló ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú ọba wa ń bẹ̀ ni. Yìí tó wá fi bá gbogbo ẹ̀ jẹ́, ẹ wá ní àwọn ọmọ Ọ̀yọ́ jáde wípé wọn ò ṣe Yorùbá Nation mọ́. Kó tó di pé àwọn ọmọ Ọ̀yọ́ jáde, olóyè Adéyẹmọ gbéra lọ sọ́dọ̀ ọba Olúbù àbí kí náà pọ̀ báyìí. Ìgbà tí olóyè dé iwájú ọba yẹn, ibẹ̀ lolóyè ti sọ wípé inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ Ọọ̀ni pé wọ́n gba òun láàyè. Pé ọ̀rọ̀ tó kúkú sọ ni mò ń tún sọ, kì í ṣe pé mò ń ròpù mọ́, pé wọ́n gba òun láàyè ní ibẹ̀. Wọ́n tọ́jú kámẹ́rà. Ẹ máa gbọ́ Yorùbá o. Ẹ láti èsì lọ, òun wá ṣe Yorùbá Nation mọ́. Àwọn bàbá àwọn tó ń bá rèé igbákejì Oòduà Nation ló ń fẹ́ ṣe. Ó reject Yorùbá Nation yẹn lójú ẹsẹ̀ pé Oòduà Nation ló máa máa pera ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá gbọ́ yẹn náà, wọ́n wá kó 2 plus 2 ní the same day. Wọ́n wá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin kan wá ń bú wọn wípé tọ́ba láwọn ṣe mọ́. Ṣé ẹ lè dá Yorùbá Nation ṣe ni? Àbí ẹ mọ bí Ọ̀yọ́ ṣe tó in general ni? Ẹ jẹ́ ká pa Ọ̀yọ́ town, ẹ jẹ́ ká pa ti Awẹ́ Fìdídì Jóbélé, Ìlọ́ra ara Ọ̀yọ́ ni, Ìbàdàn ara Ọ̀yọ́ ni, Ògbómọ̀ṣọ́ gangan ara Ọ̀yọ́ ni. Bọ̀tí nítorí pé wọ́n fẹ́ fi ìjọba balẹ̀ jẹ́, òun náà ṣe mú ẹ kíní kan, wọ́n ṣe ní pé àwọn kan náà fẹ́ máa jẹ ọba, àwọn náà máa pín ọba. Èèyàn kan tiẹ̀ bá mi wí, ó ní Ládọjà ń bọ̀ wá fi ojú Aláàfin. Kí ni Ládọjà fẹ́ fojú Aláàfin ṣe? Ọba nìhun náà. Bọ̀ èmi á jẹ́ kó yé yín lénìí, torí pé ọmọ Ọ̀yọ́ ọmọ Ìbàdàn ni mi nílùú èdè àrífín fún Ìbàdàn láyé, torí ó yé mi gan. Ẹni tí ò bá yé ló máa lè èdè àrífín fún Ìbàdàn. Ó ti yé yín. So ẹ wo ọ̀rọ̀ yẹn. Àmọ́ olóyè ti tọrọ àforíjì o, mo ní tún sọ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí Aláàfin, ẹ má bínú sí Ọọ̀ni, ẹ dẹ̀ má bínú sí olóyè. Ẹ tó bá ń bínú sẹ́mi náà, ẹ má bínú. Tèmi mọ̀ ni mò ń sọ. Àwọn òde ń pa àlọ́. Ìtàn táwa ń gbọ́ lẹ́nu àwọn òpìtàn gidi la fi ń sọ̀rọ̀. Bàbá wa ọmọ Olúnlọ́yọ̀ ti wá bí ó ti sọ̀rọ̀ yìí. Kí n tó kí má wulẹ̀ máa fò. Ẹ̀yin ẹ wá wò ó. Ṣé ọ̀rọ̀ yìí yé ìyá ẹ̀ àbí kò yé wa? Ètò ní kò yé ẹ. Ẹni tí ò bá yé Kò nídìí kó wà lórí bíi máa block ẹ, máa tún report ẹ. Tó ti yé? Èmi ò kì í gbè lẹ́yìn nǹkan tí ò dáa. Ẹ olóyè tàbùkù bàbá ẹ̀, ó ta bàbá ẹ̀ fún Ọọ̀ni. Òyìn náà da, ó wà òkè, àwa náà fẹ́ bẹ́ẹ̀. Tó bá wá ní pé táwọn ọmọ Yorùbá wá ní pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ẹjọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó burú bẹ́ẹ̀? Àwọn ọmọ náà dẹ̀ ṣe fídíò, àwọn náà dẹ̀ ṣe, wọ́n ní àwọn náà ò ṣe Yorùbá Nation mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò bú Ọọ̀ni rí o, bọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Aláàfin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ìgbòho Òòṣà. Bí Ìgbòho ṣe mọ̀rọ̀ tí ẹ sọ nìyẹn, but ẹ má tàn Ìgbòho pa, ẹ má tàn pa. Èmi ò ní sọ pé mi sọ, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa pè mí, which I don't care. Mo ti sọ tèmi, torí olóyè òkè àgbà tó sọ mí kúkú bu, mo repeat ọ̀rọ̀ ẹ̀ ni fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá. O ò lè déwájú ọba kan tó mọ̀ pé ìjà wà láàrin wọn kó máa lòrú èdè tó bá tí olóyè bá kiri ó dà, ó wà òkè. Olóyè ò dára ẹ̀ kí. Ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá gidi ni. Lọ́dọ̀ tèmi ni o, bíi pé olóyè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, just because Aláàfin ò ti fún láyè kó ṣe recording. Ọ̀ní pé gbogbo àwọn ọba, ẹjọ́ torí Ọlọ́run, ìjọ wo ni ọ̀wọ́ adé jẹ? April 5 láwúyè náà, oṣù kẹjọ ọdún ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí, 4 months. April 5 láwúyè, January 10 no make announcement, January 11 ni mo jáde ni mo sọ̀rọ̀. Káwá fi wo èyí tó ti lọ lẹ́yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ẹni tí ò lọ́ọ̀fù Sunday Igboho. Tèmítọ́pẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí ò ń sọmọ Ọ̀yọ́ gangan, wọ́n rí i pé Sunday tá àbùkù bàbá ẹ̀ ni níwájú Ọ̀ọ̀ni. Ẹ mo sọ, I said it. Ẹ lè jáde o, kẹ ṣe ṣó, kẹ bú mi o, mo ti sọ tèmi tí máa sọ. Ẹ má tàn ọmọ Adéyẹmọ pa. Tẹ bá rí kó ṣe nǹkan tí ò dáa, ẹ má ti torí pé ẹ fẹ́ràn ẹ, ẹ má ti torí pé Sunday jáde fún Fúlàní kẹ wá ní kẹjẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ ó dé wá, ó ti bú Ọ̀ọ̀ni, ó dẹ̀ ní ìgbín òun tó ṣe kíní kó ti fẹnu bóṣà, ó bẹ̀bẹ̀ ń bẹ̀, kíní ò bá ti parí bẹ́ẹ̀ sí kó débẹ̀ kó kiri ẹ̀ kó dẹ̀ kó bẹ̀ pín. Méjì tí bàbá yìí fi kún olúba gbogbo iṣẹ́ jẹ́. Màá repeat ẹ̀. Méjì tó fi kún lẹ́yìn oríkì mẹ́ta ló pè. Lẹ́yìn oríkì tó kiri ẹ̀ tán, ó ní ó tún sọ, ó ní adé bàbá tèmi náà gbà fáláàfin níwájú Ọ̀ọ̀nìrìṣà tó wọn àtàláàfin dẹ̀ sí ní pátá ẹ fọgbọ́n orí sí i. Lẹ́yìn yẹn ló tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé tí bàbá òun bá wò ó. Ṣé gbéraga nìyẹn ni? What are we talking? I'm doing everything to let peace, but we have to say the truth. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ọba náà ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba rèé kò ṣe má jẹ lọ́rọ̀ Sunday àti kábíyèsí níwájú mi. Tó bá lé mi lọ́yọ̀ọ́, Sunday Igboho níbi tó fẹ́ fi mí sí, torí ọ̀gá ni mí láàyè ara mi. Tí n bá délùú bàbá mi, kí n ti torí pé mo fẹ́ Sunday kí n má jáde. Ẹni pé mo farabalẹ̀, mo ní sùúrù gan-an. Mo ti rí gbogbo àwọn boys tó wà Yorùbá Nation, mo ti bọ́n ṣe sọ̀rọ̀ afárá tó bọ́ta tó ṣe gbá kan sórí kìíní ẹni kò lọ gbadé bàbá ẹ̀ fún oríṣiríṣi. Àwọn èèyàn fọ́nì adé bàbá Ìgbòho tó wà lórí Aláàfin, ẹ lọ gbadé bàbá ẹ̀ kó lọ jókòó. Kò sí tó lè jọba nù èmi àti Ìgbòho, ó ti bọ́. Adétẹ̀dẹ̀ ń sọ yìí, òun kọ́ náà ń dé lọ́yọ̀ọ́ báyìí. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ní adé tó ń dé, adé Ṣàngó òun lè rí ngbà tí Aláàfin fún ẹ̀yin ọmọ Indomie. Aláàfin kì í dádé kiri bí gbogbo àwọn ọba yòókù o. Kódà tẹ́ bá wò ó, ẹ rí pé Aláàfin ò ṣe dísáìnì kan lọ gbé adé kan extra kó máa dé kiri. Aláàfin tiwọn ò ṣe, torí ọwọ́ tó bá lọ́wọ́ bàbá Adéyẹmí òun ló lò yẹn. Níjọ́ tẹ́ ẹ bá ti rí Aláàfin tó dé adé yẹn, tó bá ń ṣe Ṣàngó, ó máa dé ní ìtẹ́rù kó dé lọ́tẹ̀ igan, torí adé yìí ń ṣe adé tó ń dé anyhow. Bàbá kábíyèsí kú bàbá èrè Lámídì ti jáde, ó sọ̀rọ̀, ó ní Ọba kì í dé adé anyhow. Ọba kì í dé adé anyhow. Bọ́ ṣẹ́rí, wa alaikum salam. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín. Ajáàdó mórí yín. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín. Eléyìí ni màá fi end show yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ gidi ní Ilé Ifẹ̀ tẹ́ ń ṣe show, èmi á tún fi eléyìí kún, mo ti ń fi kún tipẹ́. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ dákun torí Ọlọ́run, màá tún sọ, ẹ stop láti máa stress ọwọ́ yín fún any dictionary. Bẹ́ẹ̀ ni I said it. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní owó tó, kò ń ṣe wájú ọba. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní ọlá tó, kó máa náwó sọ́ba. Kò sí bí èèyàn yẹn ṣe lè níyì tó, kó máa gba ọba lọ́wọ́ láì jẹ́ pé ọba request fún. Tẹ́ ẹ bá rí àwọn ọba tó bá máa bọ̀wọ́, bóyá president nìkan náà máa ń bọ̀ lọ́wọ́. Bàbá wa Ọ̀wọ́adé, ó gba iṣẹ́ títí ẹ̀ ní ìpèbí, ó dẹ̀ gbà pé reason tí gbogbo yín ṣe ń sọ wípé ó ní ìgbéraga nìyẹn. Ẹni tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀gan kò lè sọ tán, ó kú oríṣiríṣi lẹ ti sọ bọ̀ tó pẹ́ ó pè wá Ọ̀yọ́ là wa. Kò sẹ́ni tó lè gbadé lórí Aláàfin o. Gbogbo ètò ti lọ ti lọ. Àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ náà wọ́n ẹnjìníà àwọn aráàta kọ́ máa bú Ọ̀wọ́adé. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ìyẹ́ lẹ máa máa wò lẹ́yìn ẹyẹ o, tí Jésù máa fi dé. Tọ́lọ́jọ́ bá dé lókù. Àtẹ̀tún gbọ́ pé nǹkan sọ pé tí Ṣèyí Mákindé bá ti kú ń bẹ̀, ẹ máa lè kúrò ń bẹ̀. Àtúngbọ́ yẹn náà lẹ́nu yín náà ni o. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfànṣá táwọn ọmọ ilé Ifẹ̀ kó sẹ́nu, tó dẹ̀ yẹ pé ńgbà tí ikú bàbá Yèyé Lámídì tó fẹ́ jẹ Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀, ìtorí àwọn náà máa sọ àwọn kan ní bú wọn ni. Àmọ́ pa tí bàbá Adéyẹmí kó mo post ẹ̀ náà. Bàbá nígbà tó rí i pé wọ́n fẹ́ fi èrú gba àbùkù lọ́wọ́ wọn, tó fẹ́ gbé ẹni tí ò yẹ kó jẹ oyè wá, bàbá lòun dẹ̀ òun dẹ̀ mú record ọwọ́ òun. Bàbá ní òun mú record ọwọ́ òun, dẹ̀ wò pé record tó wà lọ́wọ́ òun yìí, ìdílé Ọ̀jájá ni. Tí wọn bá jẹ́ kí ìdílé àwọn Ọ̀jájá jẹ́, ó tún máa di ìpele kẹta kó tó kàn. Tó dẹ̀ pé à ń gbàdúrà káwọn bọ̀ wá lo 20, 30, 40 years lórí oyè. Ẹjọ́ tó lọ ń gbà tó bá dúró, ìgbà wo ló máa tó kàn wọ́n? Agbọ́tá Aláàfin sọ, Aláàfin ò fi gbéraga sí i. Tó bá jẹ́ irọ́ ní ojú ayé ni ikú bàbá yìí yóò ń parọ́. Ó sọ live and direct ló ti sọ. Ọ̀ní wà lẹ́yìn wọn gbà yín gbà tán ni tó lọ sí kinní náà. So kí la wá ń kí la ń pọ́nlé? Ọba kan ò ju ọba kan lọ. Record tó wà nínú ọ̀dọ̀ ní níkọ̀rọ̀ yàrá lẹ́yìn ni torí òun béèrè pé what record? Record wà lẹ̀ nítorí ọkàn wa béèrè ní tó wájú òbí ìbò ni màá block ẹ straight away ni. Record tó bá mọ̀ mi ì mọ́jọ́ orí ẹ o, bọ̀ sórí ti wọ́ ẹ̀yin ọmọ tẹ́ wà ní 40, 30, 35, 25, tẹ́ ẹ mọ̀ tán, ẹ béèrè tán lọ́wọ́ bàbá yín. Mo ti dá lóhùn, mo ti dá lóhùn. Ẹ lọ béèrè tán lọ́wọ́ bàbá yín. Ó ti rí wàá ti wo orúkọ wèrè. Ṣé yóò bá lélẹ̀ Smart Makinde yẹn máa block ẹ. Smart Makinde kinní kan. Tẹ́ bá ti rí àwọn wèrè báyìí, àwọn tó wá ṣe kinní ni band. Get off of my page, get off. Kóníkálukú wá lọ béèrè tán. Ẹ lọ wádìí oríkì yín, kò ṣe oríkì ìlú, oríkì inú ilé yín gangan, oríkì agboolé yín. Ẹ wá, ẹ jẹ́ kán kì yín débẹ̀. Ẹ jẹ́ ká stop láti máa ta àbùkù lu ọba kankan, ká máa lè dè burúkú. Ẹ sọ ìtàn tẹ́ ẹ bá mọ̀ ni. Ìtàn lèmi ń sọ, ní tèmi dẹ̀ gbọ́ ni mò ń sọ. Àwa máa ń tijú bàbá tiwa, èmi ò mọ̀ fẹ́ lómi o. Torí tó bá yẹ pé à ń tijú bàbá tiwa, kò sẹ́ni tó lè mú mi o. Kódà tí bá máa sọ̀rọ̀ sí Ṣèyí Mákindé, mi ì ní bú Ṣèyí Mákindé, màá ní bàbá, nǹkan báyìí, nǹkan báyìí ní kí ẹ ṣe fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń búyàn, tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé mú yín, record wà ńlẹ̀ torí kálukú fi ń sọ̀rọ̀. Ibi tí nǹkan máa ti wá ní mo bọ́ta tí mo ti bú Ọ̀ọ̀ni rìṣà ní àbúmú bí àwọn Awíkoko ológun dúdú àtàjànàkú, wọ́n ń bá Aláàfin sọ̀rọ̀ bí ẹni pé wọ́n pè wọ́n lówó. Ó ní mo ṣe ní pé bóyá wọ́n wà lórí payroll Last but not the least, kábíyèsí Ọ̀nìrìṣà yìí ni máa fi parí ẹ̀. Ẹ pé àwọn ọmọ yín torí àwọn bàbá wa pè wá, wọ́n mọ̀ pé voice ni mí. Mo mọ̀ pé tó bá máa fi dọ̀là ń sìn, àwọn ewúrẹ́ máa bọ́ta. Mò ń dúró dè wọ́n o. Oníkálukú máa gbọ̀rọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó ní how old I am. Mo ń lọ pé 58 years. Age mi nìyẹn. Ọmọ 1960 ni mí, 60 something náà bí mi. Calculate ẹ̀. Wàsíù ọmọ Kẹ́hìndé, ọjọ́ orí mi ni mo ti sọ fún ẹ yẹn. Èmi ò fọjọ́ orí mi bo ẹ. Tó bá wá yọ 40 kúrò nínú ẹni tó lọ pé 58, 18 years nìyẹn. Táìmù ẹ̀gbọ́n tó bá jẹ́ ọmọ 40 years ni mo ti ń bá obìnrin sùn, mo ti ń bá obìnrin lájọṣepọ̀, mo ti kọ́ síbẹ̀ fún ẹ. Mo jáde iléèwé mi ní 1986. Is that what you want? Ọjọ́ orí mi ni mo sọ fún ẹ yẹn. Ẹ máa ń wò mí bí ẹ pọ́ ọmọ 35 àbí 40 years ni mí. Ẹ ti ṣe èrè. Ẹni tí mo kọ́kọ́ fokó bí mi bí tó bá jó wà láyé ní 40 years old ló máa wà. Ẹ ń ṣinú ni. Mo mọ nǹkan tí mo ń sọ. Ẹni tí mo bí ń gbà tí mo wà ní school, tí mo jáde school lọ́yọ̀ọ́ lọ́pàpà, kí n tẹ̀ tó jáde ni, kí n tó jáde, going to 17 years nígbà náà. Tó bá jọ ọmọ yẹn wà láyé ni, irú ẹ̀yin yìí ò ní máa ráyè láti máa bá rú mi sọ̀rọ̀. You ask me how. Mo mọ̀ mọ̀ dẹ́ lónìí o, torí mi ò fi kọ́jú orí mi, mi ì dẹ̀ yọ kúrò. And I'm proud of myself. Yeah, mo wà too proud, Wasiu. Tí bàbá tiẹ̀ bá wà too proud, bóyá òun ló máa gba gbogbo yòókù. Wàsíù, tó bá yẹ pé bàbá ẹ̀ wà proud ni, ó yẹ kí bàbá ẹ̀ jáde. Ìlú tèmi ni, ìlú bàbá mi ni. Mo gbọ́dọ̀ wà proud. Mi ní block ẹ, mo fẹ́ fún ẹ lésì ni. Mo gbọ́dọ̀ wà proud torí ìlú bàbá mi ni. Nítorí pé ẹ̀yin ọmọ ìdáhùn bá ti sòótọ́ fún yín, mi ní block ẹ, mo tiẹ̀ máa kọ́kọ́ lọ wo fọ́tò ẹ̀ náà kí n wo ẹni tó jẹ́ náà. Mi ní block ẹ. Tí wọ́n bá ti sòótọ́ fún yín, ibi àwọn tó máa ń parọ́, ṣòro pé ṣó gbé mi débẹ̀ la wáyé ni. Yes, Bọ́lá, mo abuse nítorí pé ẹnu yín máa ń yọ̀ ni. Ẹnu yín máa ń yọ̀. Tẹ́ ẹ bá farabalẹ̀ báwọn yòókù ṣe ń comment, mi ní bú ẹ̀ náà. Bọ́lá Sálàmù Àkànbí, mi ìmọ́jọ́ orí ẹ o, bọ̀ mo fún ẹ yòókù. Tó bá sọ̀rọ̀ mi máa abuse ẹ. You say I'm too abused. Now you are going. Eléyìí ń lọ. That's stupid boy ẹ̀ dànù. Wọn náà ń lọ. So kò jẹ́ bó ṣe jẹ́. Mo lè proud nítorí pé ọmọ ọkọ Ọ̀yọ́ Aláàfin ni mí ní oríkì Ọ̀yọ́. Kódà ìwọ tó ń ṣọmọ Ọ̀yọ́ gan, ọmọ oríkì Ọ̀yọ́, very popular oríkì. Wọ́n ní eégún ilé òòṣà oko, ẹ tọ́jú Aláàfin, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kíjòyè máa rò kún kórè lùdò, àbòyún lé kan bìtìbìtì re lásìkò ọwọ́ adé o, ìgbà adé ò ní fọ́, àwò ilé ò ní ìfàyà, igi kì í dá lóko kó para lé, àjà kì í jìn kó o pèrò ọ̀nà lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ àní sí nílé, lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà a ò ní rìn ní tìtì o. Àkànní mi, Àkànní ọwọ́ adé wo ṣe rí àwa lọ́yọ̀ọ́. Èmi ò mọ bàbá tiẹ̀ o, bọ̀ nílùú bàbá tiwa àwọn òríyànfín. Ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ẹ bá wa sọ fún bàbá wọ Onírìṣà, ẹjọ́ ẹni kan yéé ṣèkì mọ́. Ẹni pé ìbúkọ kọ́ máa bọ̀wọ́ kiri mọ́, ẹ kọ́ máa bọ̀wọ́ kiri mọ́. Bọ́dún ni èmi ò Ọláìfá, èmi ò bú ọba, èmi ò ń bú ọba, èmi ò ń bú ọba. Ilẹ̀ Ìbàdàn, you will like the research work on it. Mo ti rí, mo ti rí, mo ti rí yẹn, mo ti rí yẹn. Ẹ ṣé gan jàre, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Má máa tẹnu mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin alágbára lè fẹ́, ẹ bá bá bàbá sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí ṣe respect òní tó, èmi ò like bí bàbá ṣe ń bọ̀wọ́ kiri. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó dáa, ọba òun ṣe bẹ́ẹ̀.
Ìtẹ̀sílọ́wọ́ adé nígbèraga bóyá máa ṣe rèé. Tó bá ti sọwọ́ ẹ̀ báyìí, tí ò bá mú ọ̀pá yẹn kó máa fi tilẹ̀ báyìí, tó bá dẹ̀ fẹ́ kí, tó bá fọ̀pá yẹn lẹ̀ báyìí, á ṣe báyìí, á kì í báyìí. Tó bá fọ̀pá yẹn lẹ̀, á kì í báyìí. Ọba ò gbọ́dọ̀ máa nọwọ́. Bàbá wa lọ ní bàbá wa ládéyẹmí, bàbá wa ní Àwùjalẹ̀, bàbá wa ní Aláké, bàbá wa gan lolúwo, bàbá wa ní Elékòó, bàbá wa lọ́bẹ̀ Èkìtì. Gbogbo àwọn baálẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. Àwa ni kẹ́ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ ká máa fọba kan ré. Ọ̀pọ̀lọpọ̀ ọba làwọn kan ń ṣépè fún tẹ́ ẹ̀ mọ̀ tó wà lára wọn. Tọ́ọ̀ ni àtàláàfin bá pàdé, ṣe é fẹ́ gbọ́, wọ́n máa tún kíra wọn, wọ́n dẹ̀ máa pàdé láìpẹ́ yìí, ojú yín máa tún mọ́ o. Kò sí bó o ṣe lè dàgbà tó láyé láyé, kò sí bó ṣe lè dàgbà tó láyé yìí, a máa bọ̀wọ̀ fọba. Àmọ́ tá a bá ti rí àwọn nǹkan kan táwọn kábíyèsí wa ń ṣe nítorí ọjọ́ iwájú, òyìnbó ní respect gan. Kì í ṣe pé bí àwọn bàbá wa máa wà lóyìnbó tó máa bọ gbogbo èèyàn lọ́wọ́ lọ́lọ́lọ́lọ́lọ́. Àṣà àwọn òyìnbó ni àwọn ayé Queen Elizabeth, ó máa bọ̀yàn lọ, ó tó wọ glove ni. Ìtàn yẹn ń bọ̀ lọ́jọ́ iwájú tó wọ̀ fún àwọn bàbá wa. Bọ́tẹ́ léyìí, ìṣẹ̀dálẹ̀ bàbá wa òun rèé, ìṣẹ̀dálẹ̀ bàbá wa rèé. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, mo ẹ di pé mo ti come down to your side now. Ẹni tó bá screen record bíi náà, ẹ bá wa gbé fún ọ. Ẹ peace náà la fẹ́ kó rìn ní, mi ò fẹ́ jà. Ṣé ọ̀rọ̀ peace kọ́kọ́ lé lélẹ̀ tí mo ń sọ yìí ni? Mi ì tí sọ, mi ì sọ̀rọ̀ àbùkù, èmi ò dẹ̀ ní sọ bọ̀ mo láti yànnà náà kó tó ṣẹlẹ̀. Àwọn èèyàn tí expect mi láti jọ mi ṣe fídíò, mi ṣe live bọ̀ ó rèé. Ọba ní ìdìrùkẹ̀rẹ̀, àwọn kan jáde, wọ́n ní Olúbùṣe ò ní ìrùkẹ̀rẹ̀. Àti ní àti ti wo fídíò, àmì àti rí picture àti wo fídíò. Wọ́n lọ bá Síjú Adé tó lọ òrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀ wà lọ́dẹ̀ o. Ọọ̀ni àti bàbá wa Adéyẹmí, ìrẹ́pọ̀ ẹ̀yin méjèèjì làwa fẹ́. Kí oníkálukú mọ ààyè ẹ̀, kò sí ẹrú nínú yín. Tá a bá ń sọ̀rọ̀ àsọjù la máa ń ṣe pé kinní kan ọmọ ẹrú, kò sọmọ ẹrú níbì kankan. Ẹni tó bá dádé, kódà ẹni tó dé adé, kí la máa pè náà, adé àwọn oní Ifá, adé àwọn Òṣùgbó, tó bá dé sórí, a gbọ́dọ̀ respect as kábíyèsí. Ọ̀nà méjì ni mo fẹ́ gbà correct bàbá wa, bọ̀ tó bá wá dàbí àrífín, ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, má bínú. Ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ ẹṣin, ẹṣin tẹ̀yìn ẹ gbagbá, ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ gidi tó gùn pọ̀ ọ̀rọ̀ jọ, ẹ gbé ti bàbá wa ní fún. Ẹ lọ bá bàbá wa sọ̀rọ̀ kí bàbá wa yé máa bọ àwọn èèyàn lọ́wọ́ mọ́. Ọwọ́ bíbọ̀ yẹn, èmi ò nífẹ̀ẹ́ sí. Ọ̀ní ò nídìí láti ní táìmù fún mi, bọ̀ mo fẹ́ kẹ́ jíṣẹ́ fún Wàsíù. Mo máa block ìwọ náà láìpẹ́ yìí. Ṣe rí old school yẹn, ọba màá sọ òótọ́ ọ̀rọ̀, ẹ ṣáà ẹ má tẹ́ ẹ bá bẹ́ẹ̀ fún màmá dá inú lẹ́yìn kankan o. Ó ní old school ní old school ní ẹjọ́ old school lèmi tẹ́lẹ̀. Ṣé mi wá jọmọ ìkéré ni? Sọ́sọ́ pé ọmọ 30 years ní mi ni àbọ̀ ọmọ 40 years? Mo ti lé 50, mo lọ pé 60 ni. So old school ni mí. I know, mo accept ẹ Abíọ́dún. Ẹ̀yin ò ń ṣe èbù, ẹ fi old school yẹn lẹ́yìn ò ń ṣe èbù. I see that kò ń ṣe èbù. Ẹ lọ gba ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀, kódà kẹ má fẹ́ ìrùkẹ̀rẹ̀ ní Áfíríkà gan, wọ́n á bá yín gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ jọ ẹ Abíọ́lá ọbẹ̀ ọbẹ̀ àbí òbí, kí ló ní ká fi correct ọwọ́ adé o? Time tí mo fẹ́ máa respond rèé. Ọwọ́ adé ò ní nǹkan kan tó ṣe. Bàbá wọ ní kó má fi oyè Yorùbá jẹ mọ́, kó fi oyè tó tọ́ sí Ilé Ifẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni Àkárìgbò Rẹ́mọ, ó fi àwọn èèyàn joyè. Àwùjalẹ̀, ó ń fi àwọn èèyàn joyè. Ọba Èkó, wọ́n joyè rẹpẹtẹ. Ṣe rí jà bọ oyè tó tọ́ sí Aláàfin ó ní à ń pè ní oyè tó bá pè mí sí pé ààrẹ Oòduà, ààrẹ ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí ààrẹ Oòduà. Àpèrè Oòduà tó jókòó sí yẹn, wọ́n fún ọ ní opportunity láti ṣe. Ó ti yé yín. Ọwọ́ adé ò ní nǹkan kan tá a fẹ́ fi correct ẹ̀. Tí kábíyèsí ọwọ́ adé bá ṣe mistake lénìí, màá sọ̀rọ̀. Nígbà ayé tí bàbá Aláàfin tọ́rọ̀ bá dírà ṣẹlẹ̀, ẹ má ní mo wá bẹ̀, mo sọ̀rọ̀ náà. Tí kábíyèsí bàbá wa Ọ̀wọ́ Adé tó bá ṣe nǹkan tí ò dá, máa sọ. Ṣé kábíyèsí máa ní kí n má wá sílùú bàbá mi ni? Mo sọ ń gbà yẹn lórí bàbá wa Adéyẹmí, mo ní ṣé bàbá máa ní kí n má wọ̀lú bàbá mi ni? Mo di wọ́n sí náà èrò ní pé kí n dẹnu àfikún lé mi padà bọ̀, èèwọ̀ ni kọ́ ni má wọ̀lú bàbá mi. Àmọ́ nǹkan tẹ́mi máa fi wá wọ̀lú bàbá mi, tí àwọn ọmọ ìlú máa máa rí mi, tó máa máa bú mi, tó máa máa sọ̀kò sí mi pé onísọkúsọ yẹn rè, lèmi ò fẹ́. Ọba kọ̀ọ̀kan ò lè stop anybody kó má wọ̀lú bàbá ẹ̀. Tó bá jẹ́ ní tó fẹ́ gbọ́ nìyẹn. Ọwọ́ Adé kò ṣe mistake kankan tí bá yẹn sọ yìí. Ọba tuntun ni náà ẹ̀ẹ́dẹ̀ fún. Àmọ́wọ́ tó o bá fẹ́ kí bàbá tiẹ̀ náà nísinmi, ẹ má jẹ́ kó wá dé nísinmi náà. Oṣù kẹrin rèé. Kí ni nǹkan tá wá ń dánwò? Kí ni nǹkan tá à ń sọ? Kí ni àlámọ̀rí ọ̀rọ̀ tá à ń ṣe tí gbogbo wa ò dúró dédé? Àwọn bàbá yìí sì mò ń gbọ́ tí Yorùbá wù yìí ń sọ, torí mi ò tẹ̀lé trend púpọ̀ mọ́, pé wọ́n ń pa wọ́n ní Ìlọrin, wọ́n pa wọ́n ní Kwara, àwọn ọba wa ò dá sí. Ọ̀nà táwọn ọba wa fi lè dá sí òun náà ní káwọn olórí wa kí wọ́n pera wọn jọ, kí wọ́n fi àwọn ọmọ ogun síbẹ̀. Tọ́mọ ogun bá wà ní Kwara, àbíbo náà ti ń jà ń sìn ni, wọn ò ní pààyàn bẹ́ẹ̀, nítorí ààrẹ pọ̀. Kwara tábà sọ́ngbà kan, wọ́n tẹ̀ sí stop sí wọn láwọn ń ṣe Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe Yorùbá. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ti lé wọn kúrò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, kí lorúkọ gọ́fìnà Kwara yẹn? Mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó bá wa rí sí ọ̀rọ̀ security yìí, ó ti ń pọ̀ jù. Olóyè Sunday Igboho náà sọ lórí ọ̀rọ̀ security. That is nǹkan tí brother mi bá lọ tó yẹ kó rán nìyẹn. Ó sọ ń pẹ́ kí wọ́n ṣí account ẹ̀, ọmọ ọlọ́mọ látọdún yìí kó rí bí jẹ́. Mo sọ̀rọ̀, ẹ rántí mo sọ̀rọ̀ àpọ́nlé tí mo fún Sunday pé ó ju ọba lọ. Nǹkan tí mo fi fún Sunday lápọ́nlé yẹn ni pé òun ló ń ṣe nǹkan tó yẹ káwọn bàbá wa ṣe. Tá a bá wá rò tọrọ, Ọlọ́run, èmi ò mọ bí tó ti ń tò sídìí àbòsí mi ìmọ̀ ṣe. Tèmi àti àwọn mi bá bẹ̀rẹ̀ argument inú lẹ́sìn, oníkálukú máa sọ tiẹ̀. Tó bá rí pé mo right, I apologize. Tí bá rí pé òun ló right, bí láti argue máa wò pa ó dà pé ọmọbìnrin right lóòótọ́ o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa tọ̀yàn nítorí pé a fẹ́ràn èèyàn. Ilẹ̀ Yorùbá ló ń dàrú yìí. Wọ́n pa wá lọ́tùn, wọ́n pa wá lósì, wọ́n pa àwọn ọmọ wa. Kí ló mú olóyè já sí ọ̀rọ̀ security? Kí ló mú wọnú igbó? Ṣebí torí wọ́n pa Bọ́lòdé ni. Gbogbo scenario bí kíní ṣe ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn, kò sí tó ṣẹ̀yìn wa tá a gbọ́. There's a lady tó ń pè ní Ìyá Gangan, ó wà nínú ẹgbẹ́ Oòduà diaspora. Nígbà tá à ń sọ̀rọ̀, ṣe bí Oòduà ní ẹgbẹ́ tèmi dálẹ̀ l'Amẹ́ríkà tí gbogbo wa wà ń bẹ̀, tàdé ń ṣe tó dáa. Oòduà ló ń jẹ́ náà. Ìyá Gangan, Ọlọ́run yọ ọmọbìnrin yẹn gangan, bóyá òní ọba kọ́kọ́ forí ẹ̀ fagbọn kó tó di pé wọ́n pa Àbúròde kí Sunday tó yarí. Ẹjọ́ torí Ọlọ́run, bàbá Adéyẹmọ kọ́ ló bí Àbúròde náà. Ó kà bí ẹ̀gbọ́n. Tó bá rí mi sí àní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Tó bá pè mí, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Bó ṣe yẹ kó rí nìyẹn, but àwọn nǹkan tó yẹ ká ṣe, tó yẹ kí ẹ̀kọ́ gbogbo àwọn tó wọ́n ń bú èébú, àwọn ò lè bú èébú, nítorí tó bá pè mí fẹ́ bú èébú, tó bá pè nítorí 40 cents per minute, 10 cents per minute, tó wá ti ṣe fídíò bíi 8 lọ, tó yẹ pé at the end of the day owó tó gbàgbọ́n $200, kí ló ń darẹ̀ láàmú fún? Èmi ò rówó gbà torí gbogbo ìgbà náà yọ mí. Ẹ má jẹ́ ká ti torí pé a fẹ́ star. Wọ́n ti mú àwa already, ẹ gbàgbé. Ó lè bú mi all you want, ìyẹn ò ní túmọ̀ sí mi. K1 the Ultimate, bó ṣe ń kọrin tó ti gbogbo wa máa ń jó, tinú wa máa ń dùn sí báyìí. Nǹkan kékeré ló ṣe báyìí, wọ́n bu pa. Nínú gbogbo àtọ́nà sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn gbórin ẹ̀ nínú yàrá ẹ̀. Ó ní mo fi jáde ńgbà yẹn. Èmi ò like kẹ́ máa bully èèyàn ni. Ẹ rí ìdí mi dáadáa, ẹni tó bá rí ìdí mi. Nígbà tí mo jáde ní ti Táyé Currency, nítorí pé wọ́n pélé bọ̀ yẹn lórí ni. Ṣé mi àti Táyé ṣé mo jọ agbo ẹ̀rí ni? Ọdún yìí ni mo tó do agbo Táyé ọdún yìí níléyà tó lọ yìí. A week after léyà ni mo rí Táyé Currency sójú one on one báyìí. Mo dẹ̀ lọ ságbo ẹ̀. Ó gbóṣùbà fún mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, ó gbóṣùbà fún mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Security ìlú wa ní kẹjẹ́ ká face. Tó bá yẹ pé a fẹ́ ṣe dáadáa tí gbogbo wa ò fẹ́ máa jìjà àgbà ni, tá a fẹ́ máa jìjà àgbà, ó yẹ kí Aláàfin, ó yẹ kí Ọ̀ọ̀ni, Àwùjalẹ̀, Olúbàdàn, Aláké, àwọn bíi mẹ́fà, ó yẹ kán jókòó, kó wá pe Sunday sáárín, kó pe Ààrẹ Gani Adams náà sáárín. Tó bá pe àwọn méjèèjì sáárín, kó wá sọ báyìí máa ṣètò security nílùú wa, ìjà ò ní sí. Bàbá mi Lájí Abbas, tẹ bá ń wo show mi, Ẹ pè sí second line mi, 1748, +1 202 855 1748. Mi ìgbà call, mo kàn kó dà pé bàbá mi Lájí Abbas mọ̀ pé mo wà lórí ètò, wọn pè mí bóyá lọ́rọ̀ tó fẹ́ sọ. Ah, inú mi ò bá dẹ̀ dùn. Ẹ ó dàn ló kàtẹ́ tó pa. Ẹ jẹ́ n wo bóyá mo ní nọ́mbà wọn lórí ibi.